Inú mi dùn ó lápá bí pé ẹ tiẹ̀ tún lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Bóyá ń ṣẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín ni àti ìrìn jìnnà, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni, àṣẹmẹ́yẹ bọ̀ lápò ni. Ìránṣẹ́ Ọlọ́run tá a jọ tukọ̀ abala àkọ́kọ́, wọ́n sì ti wà ń kalẹ̀, wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi, tí ìyá sì máa bá yín sọ níta àfẹ́ bá yín sọ lónìí, tẹ́yìn náà tẹ́ sì máa bá wa fi ojú ṣùnùkú Bíbélì náà wò lápá ọ̀dọ̀ yín lọ́hùn-ún. Ìránṣẹ́ Ọlọ́run tá a jọ mọ tukọ̀ abala àkọ́kọ́ lónìí, àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kú ilé, olóòtú.
Ó tọ́jọ́ mẹ́ta.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Inú wa dùn pa àtúrí yín lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi lónìí. Àwọn èèyàn sì ti pè pé ó mà tọ́jọ́ mẹ́ta, kí ni ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, wọ́n mà kú ọjọ́ ìsinmi.
A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run níbi gbogbo tí ẹ ti láǹfààní láti máa wo ètò yìí. Ojú yín ò ní fọ́.
Àmín.
Àlàáfíà yín ò ní di fíafíà.
Àmín.
Ìfarahàn Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín.
Bí Jésù bá dẹ̀ dé, àbá Jésù ìjọba.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi, ẹ kú ilé.
Ẹ ṣé púpọ̀, Olùṣọ́ Àgùntàn. Lónìí tí àwa àtàwọn ọmọ Ọlọ́run tán lórí ọ̀fẹ́ láti máa wètò ní tájọ máa pẹ̀kẹ́ lù, tá a sì máa fi ojú ṣùnùkùn Bíbélì wò, tájọ máa tàn mọ́lẹ̀ sí fún wa. Ṣẹ́mi kú mọ̀ pé òun náà ni alátọ̀nà wa, kò kú sí nǹkan kan tá a mọ̀. Bọ́rọ̀ bá díjú pátápátá tó fẹ́ rújú tá a fẹ́ rújú tu ẹ̀, nígbà bá ti gbanú Bíbélì lọ, ẹ rí wípé lọ́wọ́ kan náà ni yóò ṣe lálàyé fún wa, lọ́nà àbáyọ yóò bá sí wa. Ní tí a fẹ́ wò lónìí náà la fẹ́ wo ipa tí ọ̀dọ́ ń kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè, ipa tí ọ̀dọ́ ń kó bí àkàtì ẹ̀kọ́ bẹ̀rẹ̀ gan, ipa tó ń kó gan nínú ìdàgbàsókè ìjọ, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wọnú ìdàgbàsókè orílẹ̀-èdè. Ipa wo gan lọ́dọ̀, àwọn wo la mọ̀ lọ́dọ̀, bó náà ti jẹ́, ọ̀pọ̀lọpọ̀ gan ò mọ̀. Bí ayé tiẹ̀ lórí ọ̀fẹ́ láti ṣàlàyé fún wa lónìí, age range wo, ọmọ ọdún wo là ń pè lọ́dọ̀ọ́? Ẹlòmíín ó tiẹ̀ máa ń dá wuyewuye sílẹ̀ gan gbà bá wà nílé ìjọsìn, tá bá pè pàdé ọ̀dọ́ náà, wọ́n kàn sọ pé ìhun iṣẹ́ ọ̀dọ́ máa ń tó ń gbẹ̀, bá sì wá béèrè ọjọ́ orí rẹ̀ lẹ́rìí wípé ó sì wà lábẹ́ ìṣàkóso tá a lè sọ pé ọ̀dọ́ náà ni wọ́n ti sọ pé àwọn iṣẹ́ ọ̀dọ́ mọ́, àwọn ti kú, ṣẹ́yìn náà ti wá darúgbó náà nù ni, àbí làwọn kan wà sọ pé rárá, àwọn ò tiẹ̀ tí ì tọ́dọ̀. Àwọn kan gan wọ́n sọ wípé àwọn arúgbó míì gan yóò sọ pé ọ̀dọ́ sí làwọn, pé àwọn ò tí ì darúgbó. Mo fẹ́ kẹ́ ṣe lálàyé àwọn wo gan là ń pè lọ́dọ̀ọ́ kó tó di pé abẹ́ sí ní wọ ojúṣe wọn nísànsán.
Ẹ ṣe, olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin èèyàn nílé pé ẹ kú ọjọ́ ìsinmi. Ọ̀dọ́, bàbá kan kọrin nígbà kan pé ìgbà mẹ́ta nígbà ẹ̀dá láyé.
nígbà
Lọ́pọ̀lọpọ̀ nǹkan tí Ọlọ́run dẹ̀ ṣe náà, bí ọ̀nà bíi mẹ́ta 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 la lè pín wọn sí. Ènìyàn, bí ipa mẹ́ta lènìyàn pín sí. Ọlọ́run wa náà ìkan ni.
Ṣùgbọ́n Ọlọ́run mẹ́ta náà ló ti fara hàn.
Ọ̀dọ́ ló jẹ́ bí àárín gbùngbùn láàrin nígbà èèyàn bá ṣì wà lọ́mọ léńjẹ léńjẹ, tó ṣì wà lọ́mọ kékeré, àti ọjọ́ alẹ́ ènìyàn nígbà tí ènìyàn ti wá tí ènìyàn ti wá
di tó dàbí nípa àkókò téèyàn lè sọ pé bí àwọn ń sinmi díẹ̀ díẹ̀ àbí tágbára ò fi bẹ́ẹ̀ sí mọ́.
tí ò wá Tá bá ní ká wò ó, ṣé mọ̀ ayé tá a wà ń sìn báyìí, bí nǹkan ṣe ń jẹyọ, ọ̀pọ̀lọpọ̀ definition ló ti ń change. Fún àpẹẹrẹ, nígbà tá a wà ní kékeré, bóyá láyé ìgbà yẹn tó ṣe pé èèyàn pọ́dún 7 kó tó bẹ̀rẹ̀ ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ta ní kó fọwọ́ sétí àbí kó ṣe kíní kan.
Ọmọ mi gan yóò fẹ́ tọdún 10 kó tó wọlé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Kó tó bẹ̀rẹ̀. Ẹgbẹ́ ayé tá a wà ń sìn báyìí, ẹ ọmọ ọdún 2 nílé ẹ ti máa bèrè pé iṣẹ́ kí ló sì ń ṣe nílé? So ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ dẹ̀ rí pé tá bá tún sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ àbí ìmọ̀ náà, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí òbí ò mọ̀ àbí òbí mi tó jẹ́ bí òní local champion láyé ìgbà yẹn tó mọ̀ ní age bíi 30, ọmọ ẹ̀ ọmọ 13 years ti mọ̀ ń sìn. So ní ti definition, má kàn fẹ́ ká mú láàrin pé òun ní age láti ìgbà tí ènìyàn bá ti kúrò níbi teenage ẹ pé torí ẹ bá sọ pé bí láti 17 years ń sìn, àbí tá a bá mú láti bí 19 sí bí 40, àwọn ẹlòmíì gan bẹ́ẹ̀ ti sọ lẹ́ẹ̀kan, ẹlòmíì sì pé 54. Torí àwọn kan tẹ̀ sọ ńgbà kan ní pé 54 ní age ọ̀dọ́, pé tó bá ti wá ń di 55 síwájú. But nígbà míì, wọ́n ti bí bàbá Kúmúyì, bí bàbá Adébóyè náà, wọ́n sọ̀rọ̀ nípa bí bàbá Kúmúyì pé bàbá ẹ pọ́ ọmọ 80 ọdún.
Ẹ sì ń wá agbára àwọn tí wákàtí 2 ẹ ṣì ń wàásù.
bàbá ní pé Ẹ ṣì ń wàásù, bàbá sì ń ṣe, wọ́n sì jáfá. Bàbá ní pé age is number, pé nọ́mbà ní pé wọ́n ti ẹ̀jọ́ ọmọ 80 ọdún. Torí ṣe rí, youthfulness ó ní í ṣe pẹ̀lú mind.
Mindset.
Ó ní í ṣe pẹ̀lú ọkàn ènìyàn. Youthful, ṣe rí, kò sígbà tí ò dáa o.
Ṣùgbọ́n tá a bá ní ká wò ó dáadáa, ìgbà tó fẹ́ẹ́ ṣe pàtàkì jù nígbé ayé ẹ̀dá nígbà tí ènìyàn bá sì jẹ́ ọ̀dọ́, ìgbà tí ènìyàn bá jẹ́, torí ṣẹ́rí gbà kó tó di pé ènìyàn wọ ìpele ọ̀dọ́, ó wà lọ́wọ́ ìyá ni. Ó fẹ́ di ọ ní pé jókòó, ó fẹ́ ṣe. Ṣùgbọ́n ṣẹ́rí ìgbà tó ẹ̀ náà nípa nǹkan báyìí ní kó ṣe, nǹkan báyìí ní kó ṣe o. Ìgbà tó bá jẹ́ ọ̀dọ́, ìgbà yẹn ló ń lay foundation life ara ẹ̀. Bíbélì dẹ̀ wí pé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló dòdò ṣe rí? Ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá ṣiṣẹ́ nígbà tí ènìyàn jẹ́ ọmọ kékeré kó tó wọ ìpele ọ̀dọ́, tó bá ní tó wrong ńgbà yẹn, ó sì lè ọ̀pọ̀lọpọ̀ ohun tó bá sọ fún, tí òbí bá jẹ́ ẹni tó ń parọ́, tó dẹ̀ sọ fún ọmọ pé kó sòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ṣe òun ní impression ní time yẹn. Ṣùgbọ́n ìwà tá a wá máa wù nígbà tó bá dàgbà tán, irú ìpele ọ̀dọ́ yẹn ló ti máa ń mú foundation yẹn. Tí ènìyàn bá ti dàgbà, ẹni pé bàbá mi, tá bá ní ká sọ bóyá nínú ìjọ ńsìn, tẹ bá ń sọ, tẹ bá láwọn bàbá tó tó bí 80 ọdún àbí 70, ẹni tẹ bá ń sọ̀rọ̀, wọn kàn máa wò pé kí ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ, torí wọ́n ti form opinion wọn láti ìgbà tán ti jẹ́ ọ̀dọ́. In tí ènìyàn á mọ̀ nípa pé bó o ní life ṣe rí, ẹ ṣé a gbúdọ̀ jẹ́ oníjìbìtì, ṣé a gbúdọ̀ fòótọ́ ẹnu ṣe nǹkan, ṣé a gbúdọ̀ lo ìmẹ́lẹ́, ìgbà tí ènìyàn bá jẹ́ ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń lay foundation yẹn. Ìwọ́n ní pé àárọ̀ kùtù la máa ń sán ìmọ̀ gbígbẹ. Ìgbà tí ìmọ̀ sì tutù tó sì ṣe é sán yẹn, ìgbà lèèyàn jẹ́ ọ̀dọ́. Ìgbà ni concrete yẹn, amọ̀ yẹn tí ò tí ì le, tí ò tí ì di ẹja gbígbẹ tó sì ṣe é ká. Gbogbo philosophy èèyàn, tí belief system èèyàn, gbogbo ìwà èèyàn, time tí oníbẹ̀lẹ̀ ṣe sọ nínú ìwé Oníwàásù orí 12 ẹsẹ̀ 1 pé rántí ẹlẹ́dàá rẹ
nígbà èwe rẹ.
Now, ìgbà yẹn lè ènìyàn sì ní okun. Proverbs chapter 20 verse 29 sọ pé the glory of young men is their strength. So youthfulness is a function of the mind. Then number two, youthfulness ó jẹ́ ìgbà tí ènìyàn ní okun. Ohun eré, ohunkóhun tí ènìyàn bá sì fẹ́ ṣe, ìgbà tí ènìyàn sì ní agbára láti ṣe, ìgbà yẹn ni ènìyàn jẹ́ ọ̀dọ́. Ẹlòmíín wà tó ṣe pé ó lè má ti ju ọmọ bíi 30 àbí bíi 40, Ọlọ́run má jẹ́ á rí àìsàn. Tó bá ti di pé bóyá àìsàn kan mú àbí nǹkan kan tí ò lè ṣe kinní yẹn mọ́, ó ti dàgbà fún kinní yẹn nìyẹn. Náà dẹ̀ rí ẹni tó pé ọmọ 80 years bí irú Mósè, tó ṣe pé gbà yẹn gangan gan ló ṣẹ̀ṣẹ̀ So irú ìgbà yẹn náà bí ọ̀dọ́ ṣe ni ní tí ènìyàn bá sì ní agbára láti ṣe.
lágbára rẹ̀ tó wá.
Àwọn ẹlẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àgbà, motto wọn nígbà kan ní pé it is not too late to learn, pé a kì í dàgbà kọjá ọgbọ́n. In tí ènìyàn sì ní kọjá ẹ̀kọ́, in tí ènìyàn bá sì ní agbára láti ṣe, ọ̀dọ́ ṣe ní lérí abẹ yẹn. Ó sì ní ipá láti ṣe nǹkan kan, ó sì lè contribute quota kan, ó sì lè make a meaningful impact.
Ẹ bá fọwọ́ àtọwọ́ bí dín lẹ́nu. Eléyìí ló fẹ́ gbé mi lọ sí agbọn òṣèlú. Bàbá wa sọ pé éèjì, gẹ́gẹ́ bí bàbá Kúrú ṣe sọ pé nọ́mbà lásán mọ̀ ni. Á jẹ́ pé àwọn ọ̀dọ́ wa tán ń kígbe pé torí ààrẹ Buhari, ààrẹ tó kọ ààrẹ àná, ló ń sọ fún wa wí ló ná gbé bill kan jáde, wọ́n sì ló bọwọ́ lù pé not too young to run, pé káwọn ọmọ kéékèèké ọ̀dọ́ langba náà ká lè rí wọn nínú òṣèlú. Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ wá ń sọ pé bí èèyàn bá ṣe lágbára láti ṣe yìí, ní dárúkọ olóṣèlú kan báyìí, ó wà lára àwọn tí ó gbégbá ààbò léyìí tó kọjá lọ yìí kó tó di pé ààrẹ Tinubu ń lọ wọlé. Nínú àwọn mẹ́ta tó jẹ́ gbajúgbajà nù wọn, ìkan wà nù wọn tóun náà ti dàgbà bí ààrẹ Tinubu náà ń sọ pé ọjọ́ náà ti lọ fún irú bàbá yìí, pé bí ò bá ti wọlé lákòókò ògbà wọn, tó bá lòun ó tún tún àpótí ìbò lọ́dún 2027, pé ọjọ́ orí ò ní sí lọ́dọ̀ rẹ̀ mọ́, pé torí àwọn ọ̀dọ́ lágbá là ń fẹ́. Ọkùnrin àwọn ayọ̀ bọ̀bọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ló sọ pé òun ò tí ì dàgbà, ó sì ti ń lọ bíi ó dàbí 100 ọdún náà lòun náà ń lọ, gbà tó bá di 2027 náà, òun náà sì máa jáde. Bí ẹ ti wá ń sọ̀rọ̀ yìí, ṣé kò wá ní máa fún àwọn tá a ti rò pàrọ̀kù? Ṣé kì í ṣe pé àwa ọ̀dọ́ náà kó máa di pé kò wá ní sáàyè fọ́wọn tí ò ju bí ọmọ 40 ọdún, bí ọmọ 30 ọdún àbí 50 ọdún, torí káwọn 80 ọdún náà wọ́n máa ríra wọn pa ọ̀dọ́ náà làwa náà, pé a sì jọ ń ṣọ̀dọ́ náà?
Ṣe olótù now, ibẹ̀ yẹn ló máa wá call fún sincerity fún èèyàn. Fún àpẹẹrẹ, bí tọmọ 30 ọdún bá sọ pé òun ọ̀dọ́, tọmọ 80 ọdún náà ní pé òun sì ní okun. Wọ́n ẹ̀kan lára tá a gbọ́dọ̀ wò ni pé ibí yìí, a nídìí èèyàn bíi márùn-ún, 100 ènìyàn yọjú. A gbọ́dọ̀ wò pé kí ni competence level wa, kí ni tí ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń fẹ́ sincere ni. Fún àpẹẹrẹ, bóyá ará ilé mi, torí ó ti jẹ́ ará ilé mi, bó tiẹ̀ jẹ́ ó lè, bó jẹ́ ọ̀daràn, bó jẹ́ jẹgúdújẹrá, bí ò tiẹ̀ ní nǹkan kan tó dẹ̀ lè tó, bí ò ní any meaningful contribution tó lè ṣe, tó lè fi ipa, torí pé ó ṣáà ti jẹ́ ará ilé, àbí torí mo rí ní tí mò ń jẹ lára ẹ̀, àbí torí pé tó bá débẹ̀ máa jẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́, òun là á support. So
tó sì jẹ́ pé tí ò dáa.
In the long run, á wá pa Collective interest wa lára, ó lè pa orílẹ̀-èdè lára, ó lè pa now. Tá a bá wá wò ó, tá a bá sọ̀rọ̀ nípa youthfulness nísìnyí, eré ìje tí tá a bá ti fẹ́ sọ̀rọ̀ nípa eré ìje pé "On your mark, set, go", eré tí ọmọ 30 ọdún á sá, a lè fi wé ní tọ́mọ 70 ọdún á sá. So a gbọ́dọ̀ youthfulness ó ní ṣe pẹ̀lú, fún àpẹẹrẹ, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí à ń sọ̀rọ̀ nípa wọn nínú Bíbélì, a bá wo David, ọmọ ọdún 17 ni nígbà tí wọ́n da òróró sí lórí.
Lórí, bẹ́ẹ̀ ni.
Tá a bá wo Joseph, ọmọ ọdún 17 ni nígbà tó rí ìran.
Joseph náà.
Kódà ìgbà tó farahàn níwájú ọba, ọmọ 30 ọdún ni. Tá bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn Daniel tá à ń sọ, Shadrach, Meshach, ọ̀dọ́ ni wọ́n, ọ̀dọ́ wọ́n sì ní agbára.
Mósè gan gbà tí ó kó wọn jáde kúrò lóko ẹrú gan, ọmọ ọdún bíi 40 ó lé díẹ̀ ni.
Nígbà tá a kó wọn jáde. Now, so most àwọn ṣe rí ìgbà míì tó dẹ̀ máa ń jẹ́ kí àwọn àgbàlagbà lè máa bá wa du kinní náà pé táwọn lè máa compete ni pé tí àwa tí àwọn tó wà ní age bracket tán fi ń define ọ̀dọ́ yẹn, number one, tán bá position ara wọn, and position yẹn dẹ̀ pín sí ọ̀nà méjì. Number one, tí ẹ̀yin bá jẹ́ ọmọ 80 ọdún, tẹ́yìn sọ pé ẹ lè ṣe, ẹ lè ṣe, tá wá rí
Ó sì ṣe pàtàkì. Èmi ò tí mi ò tí tọgọ́rin ọdún, ọ̀dọ́ làǹgbà lè mi ó.
Ẹ ṣe, olóòtú.
Bí àpẹẹrẹ.
Bí àpẹẹrẹ ni.
Ó dáa.
Tí ènìyàn kan bá jẹ́ ọmọ bírú bàbá tí à ń sọ yìí sìn náà, tá wá rí ọmọ 40 ọdún, tá a rí impact ẹ̀ láwọn ohun tó ń ṣe, tí tó bá wà obvious pé lágbájá yìí lè ṣe, ìyẹn ìkíní. Ìkejì wa ni pé àwa tá a fẹ́ bí tá à ń sọ lẹ́ẹ̀kan pé àwa tá a fẹ́ gbárùkù ti èèyàn, ṣé kò ń ṣe ní tó wà lápò ẹ̀ là ń gbárùkù tí, ṣé ní tó wà lọ́kàn ẹ̀ tó fẹ́ fi tú ìlú ṣe?
Tó fẹ́ ṣe.
So ṣé èròǹgbà ẹ̀ tó jẹ́ ṣé òun là ń Ṣé rí, tábà ní tanra wa Tábà ní tanra wa, tábà wo ètò òṣèlú láti bí 20 ọdún sẹ́yìn, lọ́dún mẹ́rin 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 mẹ́rin, tó bá nígbà tí orílẹ̀-èdè get ẹ̀ wrong, wọ́n mọ̀, wọ́n mọ ẹni tó yẹ kán dìbò fún tán.
Ṣé èròǹgbà rẹ̀ tó jẹ́ rere ṣé òun la fẹ́ ṣàtìlẹ́yìn fún? Àbí n ta fẹ́ gbà lápò rẹ̀? Ṣùgbọ́n torí pé wọ́n lè ṣòótọ́.
Ìyẹn ìkíní. So ìkejì ni pé ṣé àwọn ọ̀dọ́ ṣé ń à ń sọ̀rọ̀ nípa positioning. Ìkíní ni pé ṣáà ti ní tí ṣe wọ́n nígbà kan náà láwọn àgbàlagbà sọ pé àwọn ọmọdé tó tiẹ̀ ń sọ pé kíní kan kìíní pé ṣọ́ọ̀hún wọ́n ti tẹ ìkú dà. Now, tí ènìyàn bá jẹ́ ọmọ 30 ọdún àbò ń súnmọ́ 30 ọdún, tó ṣe pé tẹ bá sì béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tó fẹ́, tó ní pé ẹ ṣáà fóun ní ọjọ́ 4 péré kóun jẹ́ ààrẹ orílẹ̀-èdè.
Kí ló fẹ́ fọjọ́ 4 ṣe?
Pé ó ti So ara àwọn tí àwọn tó wà lókè, àwọn tó wà níwájú ń wò nìyẹn, tó fi ń wò pé àwọn ará bí. Fún àpẹẹrẹ, tá bá ní ká define age bracket ọ̀dọ́ sí àwọn tó wà láàrin gbùngbùn gangan tá a lè pè lọ́dọ̀ ọ̀hún, tẹ bá jí rí wọn láàárọ̀ kùtùkùtù tó ṣe pé ilé tẹ́tẹ́ láti ń bá wọn, kò dẹ̀ sórílẹ̀-èdè tó ń dàgbà tó bá ṣe pé ọ̀dọ́ wọn tẹ́tẹ́ náà ń jíta, torí gamble ò kì í. So àwọn tó bá ní nǹkan kan lọ́kàn yẹn náà, so àwa ọ̀dọ́ gbọ́dọ̀ bíra wa léèrè pé ṣáà ní n tá a fẹ́ offer fún orílẹ̀-èdè yìí? Èèyàn dẹ̀ lè ní nǹkan kó má showcase ẹ̀. Ìjẹ́ a ṣetán láti ká showcase ẹ̀? Fún àpẹẹrẹ, ìgbà tí ọ̀rọ̀ ti lockdown, àwọn ọkùnrin yẹn ní níwòye tèmi ní wọ́n gbìyànjú.
Nígbà COVID-19.
Àwọn tí nígbà tí EndSARS, nígbà tí protest, wọ́n gbìyànjú láti jẹ́ kán mọ̀ pé àwa ọ̀dọ́ náà o, we are a force to reckon with, pé tá a bá sọ̀rọ̀, a lè dúró lórí ẹ̀.
EndSARS, A ní nǹkan kan fẹ́ ṣe.
Ṣùgbọ́n láti ìgbà yẹn àti kó tó dìgbà yẹn, mi rò pé à ń sábà gbọ́ ohun tó ṣe rí. Ní every population, ọ̀dọ́ ló máa ń pọ̀ jù tẹ́ bá wò ó. Ṣe rí, mo èmi àtìyàn kan ṣe ń sọ̀rọ̀ láìpẹ́ tí mo ní pé tí àwa ọ̀dọ́ bá dúró, olówó Ògbówó ẹ wá o, ògbówó ẹ wá o, tá a bá dúró, á dẹ̀ mọ àwọn tó lè ṣe nǹkan kan, yálà nínú ìjọ àbí lórílẹ̀‐èdè, torí mo discover pé ọ̀dọ́ èní ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè.
Tá dúró lórí ẹsẹ̀ wa.
Ọ̀dọ́ èní, àwọn babaláwo àbáwọn ẹlẹ́sìn máa ń sọ̀rọ̀ kínní kan pé orò kò dẹ́ ṣòro nìkan, ohunkóhun tá a bá ti ń ṣe tá a fà àwọn ọmọ mọ́, táwọn ọ̀dọ́ ò mọ̀ ń pa ẹ̀, á parun.
Olùṣọ́àgùtàn, torí àkókò wa, àwọn ọ̀dọ́, àwọn lọ́jọ́ ọ̀la orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣáà wò ó, lọ́nà wo, ipa wo ni ọ̀dọ́ ń kó láti rí wípé orílẹ̀-èdè náà gòkè àgbà, bó dàgbà? Kí lójúṣe wọn? Kí ló yẹ án ṣe? Àwọn ọ̀nà wo ló yẹ kí wọ́n ó tọ̀? Àti pé irú àyè wo ló yẹ káwọn tí wọ́n jágbàlagbà, irú àyè wo ló yẹ ká fi gbarú àwọn ọ̀dọ́ yìí fún ìdàgbàsókè orílẹ̀-èdè?
Ẹ ṣé, olóòtú. Tá bá wo àsọtẹ́lẹ̀ nípa Jésù pé kíyèsí o, Ọlọ́run á fi àmì hàn, wúńdíá kan á lóyún, á sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìyanu, ọmọ aládé àlàáfíà, bẹ́ẹ̀.
Bíbélì sọ pé The government shall be upon his shoulder.
Ní ìjọba yóò wà léjìká rẹ̀.
Èjìká ni àwọn ọ̀dọ́ fi ń ro nǹkan. Òun kì í sọ pé tá bá ní káwọ ipa mẹ́tẹ̀ẹ̀ta, ìgbà téèyàn jẹ́ ọmọdé, ìgbà téèyàn jẹ́ ọ̀dọ́, ìgbà téèyàn jẹ́ kò sí tí ó ṣe pàtàkì, ṣùgbọ́n ọ̀dọ́ ló fẹ́ẹ́ ṣe pàtàkì jù nínú gbogbo àwùjọ, torí àwọn ló máa, àwọn ọ̀dọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ra wọn gbígbà pé èjìká wọn ní gbogbo ìṣèjọba wà. Tí nǹkan bá máa dáa, ọwọ́ ọ̀dọ́ ló wà. Ẹ rí i pé fún àpẹẹrẹ, ẹ já sọ̀rọ̀ nípa bóyá political thuggery nsìn. Ẹ lè rí bàbá yàtọ̀ yàtọ̀ máa sọ pé àwọn olóṣèlú wọn kọ́ ọmọ wọn sílùú òyìnbó, even èyí tí ò lówó kó fi kọ́ ọmọ sílùú òyìnbó, ẹ lè rí àgbàlagbà ọmọ 70 ọdún kó gbégi kó lóun fẹ́ lọ jí ballot box.
Àfi tó bá jẹ́ wípé ó bá tọ́ọ̀gì rẹ̀ débẹ̀ tó ti bẹ̀rẹ̀ láti kékeré.
Tó bá débẹ̀ ni. Bó dẹ̀ ṣe wù kó bá débẹ̀ tó lóògùn ni ó lájẹsára, ó ní kinní kan, kò lè dàbí ntí.
Nígbò bá dáàrin kan
Ẹ mọ̀ pé ọmọ 70, ọmọ 70 years, bàbá àgbàlagbà 70 years tó ní oògùn, tó ní gbogbo nǹkan, ìbẹ̀rù sì wà lọ́kàn ìjọ ọmọ 30 years tí ò ní nǹkan kan, torí pé ẹja máa bọ̀.
Kò ní lè ṣáájú nínú rògbòdìyàn.
So ọ̀dọ́ gbọ́dọ̀ mọ̀ pé bí ọjọ́ ọ̀la ṣe rí, ọwọ́ wọn ni. Now ṣe rí ní ti tàwọn àgbàlagbà, ṣe rí òun ní ti ọ̀rọ̀ pé bóyá àwọn àgbàlagbà ń bá ọmọdé du oyè àbí nǹkan kan, ọ̀dọ́ ló yẹ kó máa pọ̀ jù nínú ìṣèjọba. Brain wọn sì young, mind wọn sì fertile, wọ́n sì, and then tá a bá ń wo life expectancy, ìrìn àjò tó sì wà níwájú wọn, ó sì jìnnà ju ti àwọn àgbàlagbà. Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà, ilé yunifásitì kan ní year nígbà kan, ìgbà tí VC tuntun dé, ó lóun ò gbà kó jọmọ final year láwa máa ṣe VC president, SUG president, pé ó kéré pátápátá kó jẹ́ ẹni tó sì ní ọdún bíi 2 síwájú. Ilé ìwé yẹn, ọdún 5 náà máa ń lò ń bẹ. Ó kéré pátápátá kó jẹ́ ẹni tó sì lọ́dún bíi 2, 3 síwájú, such that tó bá tiẹ̀ láṣẹ má ṣe tó lè tó fẹ́ ṣe àti fẹ́ kó ṣe pé bóyá wọ́n ṣe ń parí báyìí, òun lọ NYSC, kò sí ní ta ṣẹlẹ̀ ṣe sí mọ́. Àwọn ọ̀dọ́ wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan at stake, integrity wọn láti protect, orúkọ wọn, then wọ́n dẹ̀ ṣe ní strength yẹn. Ó ní àwọn orílẹ̀-èdè tó bá gbé dandandandan, bóyá àwọn tó ti ń darúgbó, ẹlòmíì bá ti dórí oyè tán sìn báyìí, bó tẹ̀ ní any point agenda, bó jẹ́ seven àbí eight point agenda, òun gan láwádìí agenda orílẹ̀-èdè, torí ẹ̀ tí ẹ̀dá ìbá máa gbé kiri tá máa tọ́jú, tó òun gan ò tiẹ̀ lè ráyè gbọ́rọ̀ orílẹ̀-èdè mọ́. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ tó sì ní strength, àwọn ló yẹ ká máa showcase.
Olùṣọ́àgùtàn, ọ̀nà wo wá ni ọ̀dọ́ lè gbà fi wá fira rẹ̀ hàn kó ń ká tó àkọ́kọ́ nù?
Number one.
Ìbéèrè méjì.
Yes, sir.
Ẹlẹ́ẹ̀kejì, báwo ni àwọn àgbà ń ṣe lè fààyè gbà wọ́n?
Ó dáa. Ìkíní, mo rò pé Yorùbá ní pé tó bá kọjú sí ọkọ òta, tó bá kẹ̀yìn sí ọkọ òta, pé tó bá kú wọ ọ̀rọ̀ yìí, èmi rò pé ọwọ́ àwọn ọ̀dọ́ náà là ṣe wà. Tó bá di pé bóyá a ní ọ̀dọ́ ní tó fẹ́ showcase, tó dẹ̀ di pé bóyá bí system yẹn ṣe rí tí ò fààyè gbà wọ́n. Number one, ọ̀dọ́ gbọ́dọ̀ ríra wọn pé àwọn ní ọjọ́ ọ̀la, pé tí ò bá sí wọn, orílẹ̀-èdè ò ní ọjọ́ ọ̀la, Pé táwọn bá dẹ̀ position ara wọn.
Kò ní lè dàgbà.
So a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní equip ara wa fún ọjọ́ iwájú ọ̀hún.
Tí mo fẹ́ kẹ́ lọ́gán.
Ìta gbọ́dọ̀ bí wa ni pé ibi tí à ń lé, tá a bá wá débẹ̀ ṣá ní ta fẹ́ offer.
Lọ́nà wo tí wọ́n fi equip? Olùṣọ́àgùtàn, Ẹ tẹ̀ wájú lápá abẹ, ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo fẹ́ kẹ́ ẹ tún sọ, mo sì fẹ́ kẹ́ ẹ ṣe é lálàyé dáadáa fún wa, bó tiẹ̀ jẹ́ pákókò wa ti ń lọ.
Àwọn ọ̀dọ́ mélòó ló ti dórí?
Ẹ ní ìyún ni pé lédè Gẹ̀ẹ́sì, ẹ ní kí wọ́n equip ara wọn, kíkan gbáradì.
Ká ní ká gbáradì.
Ọ̀nà wo lọ̀dọ́ gbà gbáradì?
Now, ọkàn wa, mind wa, ẹ̀kọ́ tí ọjọ́ ọ̀la wa nílò, skillfulness tí ibi gíga nílò. Gbogbo ìgbà tí Joseph wà nínú túbú, àwọn nǹkan tó fi ń develop ara ẹ̀ nìyẹn, so that ìgbà tí àyè yẹn wá yọ, bó ṣe yọ níwájú ọba yẹn, ìtumọ̀ àlá yẹn ti wà nínú ẹ̀, ẹ̀mí yẹn ti ń gbé nínú ẹ̀. So a gbọ́dọ̀ máa equip ara wa fún tọ́jọ́ ọ̀la nílò nípa, fún àpẹẹrẹ, báyé ṣe ń yí. Mo sọ lẹ́ẹ̀kan pé nítorí ọmọ 30 ọdún mọ̀ láyé ìgbà kan, ọmọ 13 years ti mọ̀ ń sìn báyìí. A gbọ́dọ̀ equip ara wa bó àwọn innovations tó ń wá mélòó láwọn. Kò ń ṣe pé ká máa ronú pé bá a ṣe fẹ́ jalè àbí bá a ṣe fẹ́ ṣe jìbìtì. Tí ọ̀dọ́ bá wà nílé olówó, ọ̀pọ̀lọ kò ń ṣe bó ṣe bí olówó, kò ń ṣe bóyá a ṣe jí owó olówó àbí bóyá ó fowó rán wa níṣẹ́ ta, ṣùgbọ́n ara tá gbọ́dọ̀ máa ọ̀nà wo ló gbà tó fi ní owó ẹ̀?
Ọ̀nà wo lolówó gbà fi lówó?
Kò ṣe pé
Ẹ̀kọ́ wo ni mo lè kọ́ lára ẹ̀ bí tèmi náà ó fi dìde?
So àwọn ẹ̀kọ́ yẹn ló ṣe àwọn ẹ̀kọ́ tí ọjọ́ ọ̀la nílò. Kí ni tá a lè offer orílẹ̀-èdè? Kí ni àwọn policies tá a lè develop tá a yí orílẹ̀-èdè yìí padà? Kí ni àwọn ọ̀nà ìyẹn? Ní ìgbà Bíbélì sọ̀rọ̀ nípa Dáfídì pé David, he led the people of God according to the skillfulness of his hand and according to the integrity of his heart. Skillfulness, kí ni tá a lè ṣe yàtọ̀? Kí ni tí a ṣe? Fún àpẹẹrẹ, mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀dọ́ mélòó náà ti fi sípò lórílẹ̀‐èdè yìí tán padà wá rí ipa ẹ̀ pé ẹ́.
Alágbájá ìgbà tó di mínísítà àrí yàtọ̀, lágbájá ìgbà tó di kọmíṣánná orí yàtọ̀, tí òun ṣe kí bá a ṣe débẹ̀ pé àwa náà dàbí tiwọn ni.
Kì láti kí yín lẹ́yìn èyí ní dárúkọ ìpínlẹ̀ ọ̀hún tí ó jìnnà púpọ̀ mọ́ lápá bí èyí gómìnà àwọn àná tó kógbá wọlé, ọ̀dọ́ làgbà ni, a sì ń retí púpọ̀ lọ́wọ́ rẹ̀ pé yóò ṣe, ṣùgbọ́n ìtìjú àti ìbanilójújẹ́ ni ló padà
ara táwọn tòkè ń wò náà nìyẹn pé ṣe bóun náà ní.
Bẹ́ẹ̀ni, ọjọ́ ń lọ, wọ́n sì ti ń pè wá nílé agbára, ṣùgbọ́n àní ṣaláì mẹ́nubẹ̀ lẹ́yìn ẹni pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní yákàtí ẹ̀kú bẹ̀rẹ̀ nínú ìjọ Ọlọ́run, àkókò yóò ṣètò fún wa torí bó ti ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè náà ló farahàn nínú ìjọ.
náà
Ọ̀nà wo náà lè fi fa tó rọ́pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn rí wípé púpọ̀ wọn báwọn ọ̀dọ́ bá fẹ́ ṣe nǹkan kan, wọn ò tiẹ̀ ṣé a fẹ́ sọ pé àwọn ọ̀dọ́ yóò ká tò ní àbí a fẹ́ kí ló
Táwọn àgbàlagbà náà bá máa jó lóòótọ́ sí ara wọn, mọ̀ pé ìgbà kan náà làwọn náà jẹ́ ọ̀dọ́. Wọ́n ti rí lára àwọn tó ń ṣe tó wà ní bóyá níṣèjọba lórílẹ̀‐èdè àbí ní ti ilé ìjọba pé láti ìgbà tán ti jẹ́ ọ̀dọ́ náà ti wà ń bẹ̀. So àwọn àgbàlagbà gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní fi ààyè gba àwọn ọ̀dọ́, torí ẹni tá a fààyè gbà láti ṣe nǹkan kan, a lè máa preempt, a lè sọ pé kò lè ṣe. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní fi ààyè gbà wọ́n.
Ẹ ṣe púpọ̀, olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga ńlẹ̀ lórí ọ̀fẹ́ láti máa wò lójú móhùnmáwòrán látẹ̀kan. Ní tí a sì ń ṣe àgbéyẹ̀wò lónìí tá a jọ ń fi Bíbélì tàmọ́lẹ̀ sí, òun náà ní ipa tí ọ̀dọ́ ń kó nínú ìdàgbàsókè orílẹ̀-èdè àti nínú ìjọ Ọlọ́run, ojúṣe wọn, àwọn wo là ń pè lọ́dọ̀ọ́. Mo sì rò pé a ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lónìí lórí ètò. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ti ẹ̀rò pé yín ti darúgbó ni, tẹ́ ẹ̀ mọ̀ pọ̀dọ̀ ni yín tẹ́lẹ̀, mo mọ̀ pé ẹ ti mọ̀ lónìí pọ̀dọ̀ ni yín, àti wípé bó o la ṣe ń fira wa síbi tó ń pè ní positioning lẹ́ẹ̀kan, àwọn ẹ̀kọ́ wo là ń kọ́, irú ìgbáradì wo gan la ń gbáradì. Wọ́n bá tiẹ̀ pè wá lónìí pé kí a wá ṣe adarí, ǹjẹ́ àwa náà tiẹ̀ ní nǹkan kan tá a lè sọ wípé à, èmi náà mà láwọn èrò kan, mo mà láwọn àlá rere kan tó lè ran ìjọ wa lọ́wọ́ láti gòkè àgbà tàbí láti ran orílẹ̀-èdè wa lọ́wọ́ láti gòkè àgbà? Eléyìí náà ní kẹ́ jẹ́ kí a ṣiṣẹ́ tọ̀ tí a sì mú wá fún yín lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi fún títòní. Bàbá, ẹ bá ń dágbére fún àwọn Ọlọ́run ká yọ̀ǹda yìí.
A kí ẹ̀yin ọmọ Ọlọ́run lẹ́ẹ̀kan sí, á dára fún wa.
Àmín.
Tí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, ìsinmi ológo la máa ṣe.
Àmín.
A dẹ̀ gbàdúrà lórílẹ̀‐èdè, gbogbo ògo àwọn ọ̀dọ́ tó ti sọnù, Ọlọ́run á dá padà.
Àmín.
Ìpele ipa position, ààyè tó tọ́ sí àwọn ọ̀dọ́, Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní fi wọ́n sí.
Àmín.
Orílẹ̀-èdè á gòkè àgbà.
Àmín.
Àwọn ìdílé kọ̀ọ̀kan tí ààyè ọ̀dọ́ ti ṣòfò, ní orúkọ Jésù, Ọlọ́run á ṣe àtúnṣe.
Àmín.
Ògo Ọlọ́run á farahàn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́àgùtàn Samuel Adégbóyèga. Bẹ́ẹ̀ bá lóhun kó láti bí wá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán náà ní kí ẹ pè sí, kẹ́tù lè fi èròǹgbà tiyín náà kẹ́ fi hàn lórí àkòrí tí a mú wá fún ìjíròrò lónìí yìí. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ńgbà bá padà dé, ìrere náà ẹni ó máa gorí afẹ́fẹ́. Mò ń padà bọ̀.